Bíbélì náà ló sọ pé bí òpin ayé bá ń dé, oríṣiríṣi àwọn iṣẹ́ ìyanu àti iṣẹ́ àmì eléyìí tí ò tọ̀dọ̀ Ọlọ́run wá, òun náà la máa rí o, àti pé ọ̀pọ̀lọpọ̀ àwọn wòlíì èké ni ó dìde o. Pásítọ̀ kan ti fún ọmọ ìjọ rẹ̀ 10 lóyún lẹ́ẹ̀kan náà ni wọ́n bá lè kúrò láàrin ìlú. Pásítọ̀ oníṣẹ́ ìyanu làwọn èèyàn mọ̀ ọ́n sí o títí dàsìkò tí a fi ń kó àwọn ìròyìn jọ. Kò sẹ́ni tó mọ pàtó orúkọ onítọ̀hún gan, àmọ́ wọ́n máa ń pè ní pásítọ̀ oníṣẹ́ ìyanu. Lásìkò tí ó ń ṣe ìdásílẹ̀ ṣọ́ọ̀ṣì kan eléyìí tí àwọn èrò máa ń wọ́ lọ síbẹ̀ bí omi ní ojú méjèèjì ni wọ́n fura sí afurasí ọ̀hún pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó máa ń ríran sí àwọn obìnrin ni, àti pé lè kò wá tó ìdí táwọn èèyàn fi rò pé lóòótọ́ lóòótọ́ ni ó ń ṣiṣẹ́ aburú ọ̀hún o. Abúlé kan tí wọ́n ń pè ní Umudigo Ogurute nílùú Enugu Ezike níjọba ìbílẹ̀ Àríwá Igbo-Eze nípínlẹ̀ Enugu ni ìṣẹ̀lẹ̀ náà ti wáyé ní ọjọ́ Ẹtì Friday, ọjọ́ 28 oṣù kẹrin ọdún tá a wà yìí. Orí òkè kan ni wọ́n ní ọkùnrin náà ó para ẹ̀ mọ́ sí tó sì ń pera ẹ̀ ní pásítọ̀, tó sì jẹ́ pé ńṣe ló máa ń ríran sí àwọn obìnrin. A sọ fún wọn pé ó dandan kí wọ́n tètè wà ní abẹ́ ààbò nínú ewu tí wọ́n wà kí wọ́n má bàa kó sínú ikú òjijì. Nígbà tí ó sì ti ráyè fún àwọn onítọ̀hún lóyún níkọ̀ọ̀kan ìjèèjì. Àìmọye àwọn obìnrin ló jẹ́wọ́ ní orí òkè náà pé àwọn wà nínú oyún lọ́wọ́lọ́wọ́ tí wọ́n rí 10 ọ̀tọ̀ọ̀tọ̀ kà. Lẹ́yìn náà ni àwọn kan sọ pé ó ti lọ ṣẹ́ oyún fún àwọn. Lẹ́yìn eléyìí ni arábìnrin kan tí òun jẹ́wọ́ fún àwọn mọ̀lẹ́bí tiẹ̀ tó tú àṣírí onítọ̀hún tó forúkọ bò láṣìírí. Ó ní ńṣe ni pásítọ̀ òun sọ pé òun nílò ààbò lẹ́sẹ̀kẹsẹ̀ bóun ṣe dé orí òkè náà lòun bá dúró pẹ̀lú rẹ̀. Lẹ́yìn eléyìí ni ó bẹ̀rẹ̀ sí bá òun ṣeré ìfẹ́ kó tó di pé ọ̀rọ̀ wá di oyún. Kọ́lọ́hun ó gbà wá lọ́wọ́ àwọn pásítọ̀ èké tó ti kún gbogbo àgbáyé báyìí. Ọpẹ́yẹmí Oyinwọlá ló ń jábọ̀ ìròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.